Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ومقلتي.
Ẹ jẹ́ gbogbo wa sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo wa ni ẹ jẹ́ ayúbẹ̀ tún wí lẹ́ẹ̀kan sí i.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilayi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run.
الله.
Bá wa kí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run.
الله.
Bá wa gẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ọmọ ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn sọ̀hábà, gbogbo àwọn almuhajirun, gbogbo àwọn ansor, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Alhaji Àgbà.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ dákun bá wa kẹ́ bàbá wa Lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Lágbàjì.
رحمه الله تعالى.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, bàbá yẹn máa kà wọ́n, àní wí kankan mọ́, àwọn aláàmà kà lọ.
الله.
Bàbá wa báríkì tó mọ bẹ́ńbẹ́, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ẹ̀rí bàbá wa ndásàlẹ̀ àti bẹ́ńbẹ́, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àfa wa ní báni wọn bẹ́ńbẹ́, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Basaru Ládàgbà wọn bẹ́ńbẹ́, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Bẹ̀lgọ́rẹ̀ wọn bẹ́ńbẹ́, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Ìkókóró wọn bẹ́ńbẹ́, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ẹ wo ọkọ̀ táwọn èèyàn wọ̀, ẹ wo bó ti kún tẹ́m.
الله.
Kí ló palẹ̀ wọn mọ́? Kí ló palẹ̀ wọn mọ́?
الموت أفنى من مضى والموت يفني من بكي.
Alájì ẹlẹ́gẹ́.
والموت يجمع في ثرى بين المنعم والشقي.
Njọ́ kan lèmi rẹ̀ náà ní síbẹ̀, àwọn náà wọkọ̀.
الموت أفنى من مضى.
Gbogbo ẹ̀yin ìyá abiyama, Ọlọ́run bá wa tọ́jú yín.
الموت أفنى من مضى.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa jẹ́ máa wọ ọlọ́kadà, gbogbo ẹ̀yin shabab, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọ wẹ́rẹ́, Ọlọ́run bá ṣe ń tẹ́ ń fẹ́ fún yín.
الموت أفنى من مضى.
Alájì ẹlẹ́gẹ́, àwọn tó ti lọ tààrí mọ́, ikú ló kílíà wọn.
الموت أفنى من مضى.
Àfa lé kínní, bàbá lé kínní, tààrí mọ́ láyé, ikú lọ́pàlẹ̀ wọn mọ́.
الموت أفنى من مضى.
Àwọn là ń kà ní ẹni àmọ́ ẹni tá àmọ́ ẹni tó ṣe fún kọ́ wọn la gbọ́, àwọn là ń kà ní wọ́n wá ń bọ̀ wá ka tiwọn náà ń jọ kan, àwọn tó mọ̀ wọ́n máa bẹ, àwọn tí ò ní mọ̀ wọ́n máa bẹ.
الموت أفنى من مضى.
Àwọn tó ti lọ ta àgbúrò wọn mọ́, ikú ni ò jẹ́ àrí wọn mọ́ láyé.
والموت يفني من بكي.
Àwọn tó tún wá ṣẹ́kù lẹ́yìn wọn, ikú ni ó tún pa àwa náà.
والموت يفني من بكي.
Gbogbo ẹni ọgbà ọlá mú lọ́wọ́ lónìí, ikú ọgbà ọlá lọ́wọ́ wọn, wọ́n máa lọ, ọlá ó sì máa bẹ.
والموت يفني من بكي.
Gbogbo ẹni ó gbówó dání tá ń pè wọ́n ní olówó, ikú ọjà ikú yóò já owó gbà lọ́wọ́ wọn, àwọn ọmọ lọ, owó sì máa bẹ.
والموت يفني من بكي.
Ẹni ọkọ́lé tí ọmọ yẹn tọkọ mọ́ ẹ, Ọlọ́run kọ́ kí àwọn ó jèrè ní.
آمين.
Ẹ sì sàmí.
آمين.
Wọ́n nílẹ̀, wọ́n ní gbogbo ẹ̀, ó jèrè ti lọ, ilẹ̀ ń bẹ láyé.
الموت أفنى من مضى.
Àáfàá lè kínní anáwọ̀ wọn sílẹ̀, ilẹ̀ ní ẹ bá ń gbé, ó sì di kálọ́, ń bọ̀ á di kálọ́ lórí àwa náà jọ kan.
الموت أفنى من مضى. والموت يفني من بكي.
Yọ palẹ̀ gbogbo wa.
والموت يجمع في ثرى بين المنعم والشقي.
Àfẹ́ ẹlẹ́kẹ́, ẹni tí ń gbẹ́ sàárè, wọ́n bọ̀ wá gbẹ́ sàárè tiẹ̀ náà. Tẹ́lọ̀ tí ń ránṣọ, tí ń ránṣọ òkú ẹ̀kú iṣẹ́.
والموت
Bọ̀ ọlọ́wọ́n san tẹ́lọ̀ lẹ́sàn, amẹ́nìkan ní ọ̀ràn tiẹ̀ náà, ọ̀rọ̀ ẹ̀rín kọ́. Káfíńtà tí ń bá wọn bá wa rẹ pákó ni wọ́n pè é tètè ṣé bàbá kìíní bẹ́ẹ̀ lé ẹni kí wọ́n rẹ̀ sí mẹ́fà yóò sì rẹ nísìn, ẹnìkan ní ọ̀rẹ́ tiẹ̀ náà. Àáfàá tó ṣe wáàsí ń bí òkú tán pa àáfàá kìíní la pè òun la fẹ́, ẹnìkan ní yóò ṣe wáàsí ń jọ tiẹ̀ náà. Tó
الموت أفنى من مضى.
Yọ palẹ̀ wọn mọ́ àwọn tó ti lọ, òun ló clear wọn.
والموت يفني من بكي.
Àpò tí ń wí ni orí kálukú wa dákẹ́, ara wa ń ṣẹ́gìrì ni.
الموت أفنى من مضى.
Ìyàwó ọmọ wọkọ rẹ̀ lọ báyìí, alọ́dàbọ̀ ọ̀parí kò ní tẹ̀lé.
الموت أفنى من مضى.
Ọkọ máa wọ ìyàwó rẹ̀ lọ, àníyé ṣètò rírù rẹ̀ fẹ́ mọ́láyé báyìí, ọ̀dàbọ̀.
الموت أفنى من مضى.
Bá a ti fẹ́ràn àwọn àfáà wa tó àtẹ̀lé wọn, ọ̀dàbọ̀ láwì.
الموت أفنى من مضى.
Ọmọ máa wo bàbá rẹ̀ lọ, wọ́n máa gbé lọ, yọ máa sọkún, wọ́n gbé bàbá lọ nù ni, ọ̀dàbọ̀ náà ni.
الموت أفنى من مضى.
Aláwọn tó ti lọ wọn ní ikú ló pa wọ́n.
والموت يفني من بكي.
Àwa tá a ṣẹ́kù, ikú ní ọ̀pàlẹ̀ máa wà náà lẹ́yìn kọ̀ọ̀kan náà láàmú bọ́wọ̀ tí tóbi gbàǹgbà tí ipa ọmọ tá a ní ọmọ agbálẹ̀ òní ka tí ọmọ ṣe báyìí lẹ́ẹ̀mẹ́wàá ni toró tóbi jọ̀wọ́ ẹ̀ lọ, yóò ọwọ́ ni ó sì máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, yóò wá kú tí ní báyìí bá ti rí nù.
والموت يفني من بكي. والموت يفني من بكي.
Èwo ló fà yé ṣe?
والموت يجمع في ثرى بين المنعم والشقي. قد كنت ميتا فصرت حيا وعن قريب تصير ميتا.
بقوا بيتا وهدوا لدار الفناء بيتا.
Afẹ́ ẹlẹ́gẹ́ kò jù báwọn lọ.
قد كنت ميتا فصرت حيا.
Akọ́nbẹ ní àtọ̀ àtọ̀ làkọ́nbẹ abọ́nú ìyá látara bàbá abọ́ sínú ìyá à ń bẹnu wúmbù inú wúmbù ìyá la wà ń bẹ̀ à ń jẹ à ń mú ń bẹ̀ ìyàwó mu tí gbóná kò ní kò lè kàn wá ń bi tá a wà láyéláyé ìyàwó jẹ ká gbóná à sì ń bẹ nú ẹ̀ kò ní kàn wá ń bi àwà ni àṣì Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n pe ẹ̀kọ́ gbóná ló wù mí mu, ẹ̀kọ́ gbóná ló wù mí mu, ó sì lóyún yóò sì dẹ̀kọ́ gbóná sọ̀hún kò sì ní kan ọmọ ni. Kí ló wí?
قد كنت ميتا فصرت حيا.
Ìrìn àjò láàrin wáyé láti ibìkan bọ́ ibìkan láti ibìkan bọ́ ibìkan oṣù mẹ́sàn-án oṣù pọ̀nkìnní ó tún bọ́ ọkọ̀ rí wọ́n bí wa sáyé àwa wáyé náà ẹkún làwa sùn wáyé.
فصرت الله.
Àwa sunkún wa ni àwọn tí ó kí wọn kú ewu ńlé wa àwọn rẹ́rìn pàdé wa.
ولدتك أمك يا ابن آدم باكيا.
Yé.
والناس حولك يضحكون سرورا. والناس حولك يضحكون سرورا. فأمل لنفسك أن تكون إذا بكوا في يومك مسرورا في يوم موتك ضاحكا مسرورا.
Afẹ́ ẹlẹ́gẹ́ kò sẹ́ńtì ọ̀gbọ́rọ̀ ọkú bí ẹ bá ṣe wèrè èèyàn ara rẹ̀ ó sì balẹ̀. Ọbẹ̀ sùn ó tún wá mú séènì ó so mọ́kadà nínú yàrá tó gbé sí, ó tún wá mú séènì wọnú yàrá níbi tó ń sùn, ó so mọ́ bẹ́ẹ̀dì pé ẹ bá sá kìí ẹ̀ tẹ́ ń bá ń wọ̀ ọ́ lọ òun ọ̀sà mà ẹ ọ wá jọ̀kadà náà lẹ̀ báyìí wọ́n fi kọ́kọ́rọ́ lé ọ lọ́wọ́ báyìí yóò bọ̀ ọ́ lẹ̀.
ولدتك أمك يا ابن آدم.
Gbogbo mọ́tò tá a kó dà lé wọ́n fi kọ́kọ́rọ́ ẹ̀ lé alọ́bẹ̀ alájí kọ́kọ́rọ́ jíìpù yín ni. Ń sọ fún yín pé tòun kọ́ mọ́ ó ti kú ohun tóun. Àmọ́ nísìnyí ń wọ́n gba nǹkan mi mú báyìí kọ́kọ́rọ́ ni àwọn kọ́kọ́rọ́ wọ́dúrópù tẹ́ mọ́ tì ní aláàjì kọ́kọ́rọ́ bíi 30 ní ń sọ pé mi ń lọ tèmi.
وفي بسطها عند الممات إشارة.
Níbo lọ fẹ́ ń lọ nísìnyí?
ألا فانظروني قد خرجت بلا شيء.
Ẹ̀dá bá máa wí ẹ̀dá pẹ̀lú.
ألا فانظروني قد خرجت بلا شيء.
Jẹ́ ọmọ wa sound báyìí pé wọ́n fi bastiha indal mamati isharatun ala fansuruni qad kharajtu bila shay'in.
ألا فانصروني قد خرجت بلا شيء.
Bàbá di òkúta tí wọ́n ń dì í lọ́wọ́ ni àfẹ́lẹ́kẹ́ níjọ́ kan wọ́n máa dì wá. Yé la ilaha illallah. Gbogbo ẹ̀ wà dúró wáró wáró wọn kí ni wọ́n ń ṣe wọn ni wọ́n ń wẹ̀kú lọ́wọ́ ni wọ́n ń wẹ̀ lọ́wọ́ ni. Àwọn kan tún dé yéé ṣé lóòótọ́ ni wọ́n pè bẹ́ẹ̀ ni. Gbogbo aṣọ tí ń bẹ ń lé dry cleaner kọ̀ mọ́ lé wa Ọmọ bíi òun là ti ń wá ọ̀sán ìpá nǹkó wá ń sanwó fóun ni aṣọ ni ó gbé síbẹ̀. Ó parí. Ẹni owó wa ń bẹ lọ́wọ́ ẹ̀ yọ̀yà dákẹ́, yóò ti gbàgbé pé njọ́ kan òun ló tún kú.
Allah.
Èyí tó sì bẹ̀rù Ọlọ́run yóò jẹ́ tó bí ọ̀sẹ̀ bíi méjì. Salamu aleykum o ajia rọmọsà kẹ́ àwọn Aláàjì rọmọsà bá fèrèjì wọn ọ̀kan nù jàmá wọn ni mí ẹlẹ́mọ̀ mọ́ ara wa àmọ́ ń fẹ̀mí tẹ̀lé wọn gbogbo bí tá bá ń lọ. Ẹ dákun, 500,000 wọn ń bẹ lọ́wọ́ mi, òun náà mo kó wá. Òun bẹ̀rù Ọlọ́run pé njọ́ kan lòun ó kú. Àwọn ọmọ rẹ̀ wà dọ́ wọ́n wà máa pín wọn kí. Fáwùsà máa mú méjì lọ Kánò tí wọ́n wà, Ọlọ́run bọ̀ tọ́jú wọn, kò ní jẹ́wọ́ náà da tiẹ̀ lẹ̀ ọmọ rẹ̀ nù o. Wọn á ní Usmanu yìí ẹjọ́ wà lọ́dọ̀ Sàká, ipa Sàká ọ̀ka sẹ́rí pé òun lè díẹ̀ ẹ̀.
وفي بسطها عند الممات إشارة.
Ìyàwó ajẹ́tùmọ̀ bí ìyàwó mi àní ìní lọ ẹ̀yọ̀dá mi ẹ̀dàkùnrin sì ní fẹ́ nìkankan, mo fẹ́ àwọn ọmọ mi lọ́kọ́ mi yóò wá dúró táwọn ọmọ ẹ̀ aró wọn mọ̀ ṣe wá gbogbo bí wọ́n bá ṣe rí jẹ ọlọ́wọ́n yóò mọ̀ tọ́hún sọ́nà. Àwọn arú wọn náà ń rí lẹ́sẹ̀ lẹ́sẹ̀ títì ní pàtà wọn lẹ́nìkan mọ́, ọkọ ti kú, òun náà ní gbìyànjú bó o lọ mú ṣe lọ léèwé à ẹ̀yin abiyamọ ẹ jẹun àwọn ọmọ yín.
ألا فانصروني قد خرجت بلا شيء. ألا فانصروني قد خرجت بلا شيء.
Afọ àjẹtùmọ̀ bí wọ́n bá dì tán wọ́n dì yóò wá ṣe fọ́nrán èèyàn ló bá à ń palẹ̀ mọ́ lọ díẹ̀díẹ̀ nù. Wọ́n ní sáwọn mọ́mù ti dé ńlọnu, wọ́n láwọn mọ́mù ti dé, ọ̀ya pósídà ẹ ti ń gun jíìpù pósí wọn fi gbé wọn o.
La ilaha illallah.
Ẹni ó ní dírẹ́fà ọ̀rọ̀ dírẹ́fà rẹ̀ ọ̀sẹ̀lẹ̀ mọ́, ọ̀tá ó gbé pósí ẹ̀, ọ̀rẹ́ ó gbé pósí ẹ̀, ẹni wọn èkíra wọn ó gbé pósí ẹ̀, à ń gbé lọ́nu.
ألا فانظروني قد خرجت بلا شيء. ألا فانصروني قد خرجت بلا شيء.
Gbogbo àwọn bá ń wẹ̀ bí ó ti máa sọwọ́ ni bí ó ti ya nǹkan ẹ̀ka lẹ̀ ni wọ́n tún wẹ̀ ẹ bá wẹ̀ yà yín tán wọ́n ẹni tí wẹ̀ fún rẹ̀ àbùkù jọ́ kan tí ó kan gbogbo wa nù, ẹni tí wẹ̀ fún rẹ̀ wọ́n fọ wọ́n bomi sí i, wọ́n wẹ̀ yà yín, wọ́n kọ́kọ́ máa wẹ̀ ibi tó ga kí wọ́n tó máa wẹ̀ asphalt ibi tó lọ́ọ̀lẹ̀. Bọ́ọ̀ bá la sàlátù bí ìyá rẹ̀ bá kú, bọ́ọ̀ bá lè dá ìyá rẹ̀ wẹ̀ sí ọ̀rẹ́ tẹ́ wàá ń lọ ilé kẹta lọ́ọ́ pé ìyá kan wá tí ó bọ̀ wẹ̀ ìyá rẹ̀, òun lọ́wọ́ wo hòhò ìyá rẹ̀. Ọmọ lè wẹ̀ bàbá ẹ̀, ọkọ lè wẹ̀ ìyàwó ẹ̀. Gbogbo ntọ́ yẹ ká kọ́nú Ìsìlámù ń bẹ àyà sí. Ọ̀n la sàlátù wọn ni ọwọlé tó kú, ọ̀n lọ kẹsẹ̀ bọ̀ kínní tí wọ́n ń bi tó ti ń wojú òkú mi burú bó ti yájú lẹ́nu. Wọ́n ń kọ́ lájí ìsá omi gbóná là ní òbú wa, ó ní náà ní ń bù.
وفي بسطها عند الممات إشارة.
Ẹ̀yin jama ẹ lákùnrin ní Allahu Akbar.
ألا فانظروني قد خرجت بلا شيء.
Abẹ́ ẹlẹ́gẹ́ àwọn mẹ́rin náà wọ́n wẹ̀ bá owó àdúrà nìkan lélẹ́yìn wọn máa kó ńlẹ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn ní ìwọ náà wọlé ẹ̀ẹ́n àìsà àní ọwọlé tọ̀ wọ́n kọ́ ẹjẹ́ mẹ́rin wọ́n fẹ́ bọ́ bàtà mi síta.
وقاموا سراعا في جهاز أحضروا
Ayétúmọ̀ bí ẹni àjọ jẹ, ẹni àjọ mu, ẹni àjọ ń gba òbí lọ́wọ́ ara wa, tá àjọ ń jòkó bá kírun tán ní faranda mọ́sálásí ọwọ́ adẹ́rù. Àwọn bá wọlé, àwọn bàbá ní ọwọlé tọ̀ wọ́n. Wọ́n ní ìmáàmù tí wà nílé kẹ́ wọ́n sì kẹrin wọn ní ń wọlé náà ni wọ́n gbọ́dọ̀ wọlé. Ọ wọlé, wọ́n kalẹ̀kùn dé. Bàbá tí ó wẹ̀ kú, òun ti lo la ilaha illa wọn ní fọwọ́ lásán wẹ̀. Ìbọ̀wọ́ mẹ́rin kọ́ ni?
Naam.
Àbí xalu?
Halufaini.
Ìbọ̀wọ́ méjì.
Wasatirataini.
Ẹ̀ẹ́n, ìbọ̀wọ́ méjì.
Akramakallah.
Ení àti kító ni?
Wasatirataini.
Àti bàǹtẹ́ méjì. Á sàn kan fún un ńgbà tá a bá fẹ́ wẹ̀ torí ká bo ojú ara rẹ̀.
Akramakallah.
Pé ìwọ wọn fẹ́ wẹ̀ wọn o, la ilaha illallah. A wà lò inú halufẹ́ẹ̀nì.
Akramakallah.
Ìbọ̀wọ́ méjì ni a mú kan.
Bi halufin wahidin.
Tọ bàbá ó kì í bọ̀wọ́ ẹwẹ́ ni tí wọ́n jọ ń jẹ tí wọ́n jọ ń mu. Ajiza bomi ń gbóná díẹ̀ sí omi yìí. Òkú òun ferí lé báàfù báyìí, ọwọ́ àjókù kan tó yẹ pé ńgbà tó kú bó ti yájú lẹ̀ ni. Ajiza wa ń wojú òkú, wọ́n ń pè bọ́ nǹkan bàbá tọ̀hún ní nǹkan ń ṣe ọ́ ni omi tútù ló tún èébù náà ni.
Yaqulu limayyitu lilgasili.
Ọlọ́jà dákun bọ́ sí ọyá ààyè ibi tó gbé mi lọ yìí. Ńgbà wọn wá wọ́n ti gbé inú báàfù tán.
Yaqulu limayyitu lilgasili.
Àfọlẹ́kẹ́ ọlọ́jà yìí nísìnyí o, níbi àwà yìí kò ṣeé bú o.
Akramakallah.
Bẹ́ẹ̀ bá bú ọlọ́jà yìí àti ó pòsí ní ẹ̀rí rí pọ̀ wọ́n kò ń níbi ẹ ti kiri já nọ́mbà lọ sóhun kí n bẹ́ ní sóhun kí n bẹ́ ń lé. Kò ṣeé bú nísìn kọ́ ọmọ tó bá ké fún mi o.
Yaqulu limayyitu lilgasili.
Òkú nínú báàfù yìí àti dúró wá àwọn tá a fẹ́ wẹ̀ ẹ̀ òkú ni wọ́n máa sọ fún wọn bàbá tó fẹ́ wẹ̀.
La taj'al ma'aka barida.
Bàbá tó fẹ́ wẹ̀ mí yìí, má jẹ́ omi tó fẹ́ fi wẹ̀ mí, má jẹ́ òtútù púpọ̀ o.
Wala taj'al ma'aka harra.
Wala taj'al ma'aka harran. Má jẹ́ omi ni ó gbóná púpọ̀ bàbá o.
Fa inni astarihu min shiddati al-mawti.
Torí pé ń sinmi pẹ̀lú ilé koko bí wọ́n ti yọ ẹ̀mí kúrò lára mi, ń sinmi ẹ̀ lọ́wọ́ ni. Òun lọ́ọ́ yájú kalẹ̀ yìí ẹ̀ ní màkì ń bá yín sọ̀rọ̀ bí wọn ò ti ní mọ̀ ń jẹ́ tí wọn náà bá ń sọ tiẹ̀. Bí ayé ilẹ̀ máa ṣe ká tó sọ̀rùn ẹbẹ́ mi ń bẹ nínú ara rẹ ni. Ayé wo ló ń ṣe? Báwọn tí ó yọ ẹ̀mí bá ti yọ fòtì báyìí ayé tán. Àtúwá ní fẹ́ kọ́ pẹ́ńlẹ̀ kìí ṣe torí Ọlọ́run kọ́ mọ́ bá àrùn pa wá ni. Apalẹ̀ rẹ mọ́ nísìnyí. Ọ̀ ń lọ́nu ó kú wa tiwa rẹ, ọ̀ ń lọ́nu ó kú wa tẹ̀sìn rẹ, ọ̀ ń lọ́nu ó kú wa tàníyàn tó bá kú láyé. Sọ́dá fún yàn sẹ́nu òbí ọ, sọ́dá fọmọ ìyá rẹ ju tiẹ̀ lọ, sọ ọmọ lọ rí nǹkan mọ́lẹ̀ pé ìwọ náà dẹ̀dùn arìnlẹ̀ náà, sọ ọmọ ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ọ̀ ń gbé lọ́nu. Ọlọ́run mo túbá kò sí mọ́, Ọlọ́run fèrèjì mi kò sí mọ́. Òkú ọmọ aṣọ bẹ́ẹ̀ ń tọ́ fẹ́ wẹ̀ dákun rọra rọ amájòmí ni ó gbóná má sì jẹ́ òtútù wọ̀.
Li'anni astarihu min shiddati al-mawti.
Níbi kàkàkà kú níbi ilé kòkòkò kú bí wọ́n ti ṣe gbà yọ ẹ̀mí lára mi. Ń sinmi ẹ̀ lọ́wọ́.
Wa inda kafni yaqulu.
Nǹkan bẹ.
Thawbi.
Wọ́n ń wẹ òkú mi, àṣírí ń bẹ lára ẹ̀, ìyàwó ẹ̀ nìkan ní máa rí. Nígbà tá a wẹ̀ ó di tí gbogbo wa rí. Wọ́n wá ń wò pé Allahu Akbar, nǹkan báyìí tí ń bẹ lára rẹ̀, Allahu Akbar, àṣírí rí ó tún yọ náà. Ọjọ́ tá a sì rí túnú afẹ́lẹ́kẹ́, mo lè gòkè mo lè sọ, àwa tẹ kalẹ̀ báyìí, Òhò tó ọmọ bọ́ ṣòkòtò sí àmọ́ wa wò.
La ilaha illallah.
Ara tó ní kírímù tó fi pa lọ́tọ̀, ẹlòmíín ní tọwọ́ níjọ́ mo ti dáyé n ò rò pé mo para rí, n ò lè sọ̀gbà táwọn ìyá wa ń pọ̀n wá tí wọ́n para fún wa tí wọ́n wẹ̀ wá, àmọ́ níjọ́ mo ti gbọ́njú báyìí pé bẹ́ẹ̀ ni èmi gírísì kà á dáa fún un. Kí lọ́kàn mi pẹ̀lú gírísì? Aláwẹ̀ tán ọmọ ẹ̀wù mi dà, mo wẹ̀wù nu gírísì. Ẹlòmíín ní ti ìkànnà lọ́tọ̀ ní wọ́n bá sin wá tán báwọn tá à ń bẹ nínú sàárè, yẹ̀yẹ́ tí ń bọ̀ wá kan gbogbo wa nù, àtàbùkù tí ó kàn wá nù ni. Ń bọ̀ bá yá tá à ń bẹ nínú kòtò á wù ú. La ilaha illallah, á wù ú. Ọba ya á bẹ́ẹ̀, à ń bẹ́nu lẹ́lẹ́ ni, à ń bẹ́ẹ̀ ni àwọn àdédé tí ò lóǹkà, ìdí tí ò lóǹkà ni o wọ̀sọ̀ wọ̀sọ̀ nínú ara wa, ẹnu wa yìí ṣe bó ti ṣe tó ni ìdí ó sì kún pẹ̀ tí wọn ẹ̀ ní rí yín mọ́ ẹ̀ ní ìdá. Bàbá tí mo pé ọ̀rọ̀ tí ń bá sọnù lẹ́nìí ọkọ̀ ọmọ náà tí ó kè mo ti sọ èmi ṣáàdùn mo wí bẹ́ẹ̀ sẹ́ẹ̀rẹ́nu tí fi ń sọ̀rọ̀ ni yáà ṣe àyè.
وعند يريد أن يكفنه بثوبه.
Ọlọ́jẹ́ awáwẹ̀ òkú tán bàbá wa dìgbà tá a fẹ́ tá a máa fa aṣọ ya mọ́ la tá a máa dì í.
فيقول الميت.
Afẹ́lẹ́kẹ́ àti wẹ̀ tán àwa fẹ́ máa dì í.
فيقول الميت أين أهلي؟
Tọ̀ bẹ́ẹ̀ ti tẹ kalẹ̀ tẹ́ ti ń di lásán yọ̀pẹ̀ ẹ̀dúró náà, ẹ dákun ẹ̀dúró, àwọn aráalé mi dà, ìyàwó mi dà, àwọn ọmọ mi dà, àní gbọ́.
وأين أقربائي؟
Àwọn ẹbí mi dà.
وأين أصحابي؟
Àwọn jàmá mi dà, torí pé mi bá ń lọ bí káwọn ni wọ́n tẹ̀lé mi, àwọn dà, àwọn dà, gbogbo ó ṣe kése. Àwọn ò ní gbọ́, àwọn tá à ń di òkú lọ́wọ́ kí lọ́ à ń di lọ́nu. Ọ̀tá rí ọba wọn gbé pósí.
وأين عدوي؟
Àwọn ọ̀tá mi dà, àwọn ọ̀tá mi dà, káyanjú tí ń bẹ láàrin wa kí n tó máa lọ. Ẹni gbọ́, àní gbọ́.
قد سرت اليوم إلى قبري.
Ń lọ sàárè náà ní ẹ̀ ń gbé mi lọ náà ní.
فيقول الملائكة.
Àwọn màláíkà máa sọ̀rọ̀.
أجمعت الدنيا.
Lágbájá ọmọ lágbájá sọ káyéjọ ni àbíbò ni.
أجمعت الدنيا.
So kó ayé jọ ni, so di ayé jọ ni, sọ palẹ̀ mọ́ ayé jọ ni.
أم الدنيا جمعتك.
Àbáyé ló palẹ̀ rẹ mọ́, àbáyé ló kó wọ gangan jọ. Mínísítà ẹjọ ẹjọ ń bí red carpet yẹn ńbẹ ni mínísítà máa gbà. Mínísítà náà ń bọ̀ yín rẹ́rìn jí wá báyìí. Wọ́n á pè ó, mínísítà wa ti dé, you are welcome to this august occasion, sir. Òun náà ń jọ àǹkà sí báyìí. Òun ni wọ́n wá ń bì í àti dì í tán, àwọn màláíkà wá ń bì í léèrè sọ káyé jọ ni. Ẹ̀yin ọkùnrin wo lẹ́ ń bẹ lọ́dọ̀ àwọn obìnrin yìí, àní ẹni dín bẹ̀ wọn. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń ṣètò wọ̀nyí bẹ́ẹ̀ ń rí wọn. Ẹrú àwọn wọ̀nyí ṣe wá jẹ́ ẹ̀yin ẹ létò ni. Ẹ yọ wọn kúrò láti kékeré báyìí. Àwọn Haúsá dáa púpọ̀. Ẹ jẹ́ káwọn ọkùnrin máa lọ́dọ̀ àwọn ọkùnrin.
Tẹ̀lé ìyá mi wá ọ̀sẹ̀lẹ̀. Ẹ bọ́ sọ àwọn kan ni wọ́n jókòó yìí, àwọn ènìyàn ọmọ kékeré ni wọ́n, ẹ wò kékeré kan ni wò yìí, òun ló jókòó yìí. Àwọn tí wọ́n tún wá gbé kínní ike bẹ́síkẹ́, ẹ wo dìndìnrìn, wọ́n ti ẹ̀kọ́ ń bẹ̀ ẹ̀rọ àwọn elétò ẹ̀wọ̀n nǹkan. Àá.
أجمعت الدنيا.
Àníṣe ọ̀ka yé jọ ni.
أم الدنيا جمعتك.
Àbáyé ló kó ọjọ́.
أقتلت الدنيا.
Òde ṣé wọ́n lọ pa ayé?
أم الدنيا قتلتك.
Àbáyé lọ pa ọ́. Kọ̀tán gbogbo sáà sáà òun náà ló dé ní ọ̀parí ńlọnu ó dínú kòtò.
أتركت الدنيا.
Bàbá owó òde ṣé wọ́n lọ fàyè lẹ̀?
أم الدنيا تركتك.
Sọ fàyè lẹ̀ ní àbáyé ló fi ọ́ lẹ̀ wọ́n ní sẹ́ẹ̀nì tó gbé sọ́rùn ìtò apá ó tún máa ṣe fàárí, góòlù kan bẹ lọ́rùn ẹ̀, ọ̀kan bẹ bí ọrùn ọwọ́, eyín maka náà fẹ́ tó mẹ́jọ tó tún máa ṣe fàárí, ẹ̀rọ ọrùn rẹ̀ ni ẹ̀rí jàǹjàǹ àmọ̀lẹ́kọ̀ọ́ pé jàǹjàǹ gíìsì ń bẹ ní.
أتركت الدنيا أم الدنيا تركتك.
Àní ṣé wọ́n lọ fàyè lẹ̀ àbáyé ló fi ọ́ lẹ̀ òde èsìdà.
أتركت الدنيا.
Síàmánù ṣé wọ́n lọ fàyè lẹ̀ àbáyé ló fi ọ́ lẹ̀?
أتركت الدنيا.
Mínísítà ọ̀fàyè lẹ̀ ní àbáyé ló fi ọ́ lẹ̀?
أتركت الدنيا.
Sínétọ̀ ọ̀fàyè lẹ̀ ní àbáyé ló fi ọ́ lẹ̀?
أتركت الدنيا.
Gọ́fúnà ẹ̀fàyè lẹ̀ ní àbáyé ló pa yín tì?
أتركت الدنيا.
Àfọ oníwàásí ọ̀fàyè lẹ̀ àbáyé ló fi ọ́ lẹ̀?
أتركت الدنيا أم الدنيا تركتك.
Ikú bílálà kó wa.
Allah.
Àwọn awúlá wọn ni mútuà bílálà kó wa. Ikú ẹgbà kálukú. Àbẹ̀ ọlọ́sàn yìí sọ́sàn yìí sọ fún yín pé ọkọ̀ ní ọ̀pá yín ni.
Allah.
Ẹ̀yin lẹ jáde lọ, wọ́n ní mọ́ni típà lọ gbà wọn. Ọ̀sán yìí sì ń bẹ́ẹ̀ ní ilé tẹ́jọ́ ríra yín láàárọ̀ yìí tó kì í tó kì í pẹ̀lú rọ́tọ̀ ń pa ọlọ́ọ̀lọ́ kìkì ní bo ẹ̀kẹ́. Ọlọ́run òun ọ̀sán òun gbọ̀sán yìí dání kíní pákó sì tó gbé kanú ilé ó tún wá rán sọ fún un. Ẹ̀yin dìndìnrín náà wà ń lọ bẹ̀ ń lọ wo sẹ́. Bàbá wọn òun wá kọ́lé lọ gbáà níbi owó tẹ̀ ń lọ jù bẹ́ẹ̀. Ẹ fà àwọn àfáàlẹ̀ tí wọ́n mọ ọlọ́run bẹ̀ pé ẹ bá ń bẹ lọ́hùn kọ́lọ́hún sí báyìí fọkọ mi ẹ lọ mọ́ ẹ lọ́dọ̀ ọlọ́sàn yìí òun wá gbé kinní pákó dandan dání lásán. Ṣé kinní ni ó sọ fún pé ikú ń bẹ?
Allah.
Ẹ má jáde lónìí o, ó yẹ kó sọ fún pé má jáde lónìí o, kò sọ fún. Ó yẹ kí ẹ mọ̀ pé nọ́nsẹ̀nsì ni.
Allah.
Ẹni tí ó bá ti sin lọ́hùn yóò sì sin tọ́ládá. Báwọn tí wọ́n jọ ń sin òòṣà wọn tí wọ́n bá lọ ọbẹ̀ kò sí nǹkan kan. Lakum dinukum
waliya dini.
Kí tún tiẹ̀? Àwọn tó wà lérí òkè tí wọ́n láwọn lọ sóòrù kí wọ́n lọ ọbẹ̀ ìwọ alájà àbálàájì kílẹ̀ wá lọ ọbẹ̀. Ẹ̀sìn tiwọn kó máa jẹ́ tiwọn, wàlíyàdín ẹ̀sìn àdínì yìí kó máa jẹ́ tàndẹ́bù Muhammad. Ẹ̀yin ní ẹ lọ́dọ̀ àwọn àfa, ẹ lọ àsàlátù, ẹ lọ rojọ́ yín fọlọ́hún bẹ̀ kí lẹ wá lè rí òkè. Kò sí tọkàn pẹ̀lú òòṣà Ńgbà tí sára wọn fi wọ́n lẹ̀ pẹ̀lú òòṣà tiwọn. Ẹni ọ̀fà kùránù ya ẹ má bu òun àtọlọ́hun tọ́lọ́rọ̀ tọ́fà ya kí wọ́n jọ máa ṣe. Ẹni tó mú kùránù tí ń ya tí ń fi sórí iná tí ń sun ná kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ̀, òun àtọlọ́hun nìyẹn. Kọ́dà á tún ṣàdúrà fún bí Ọlọ́run tó tọ́lọ́wọ́n fọ̀nà mọ́, àìmọ̀nà rẹ̀ ló fi ṣe ń tó ṣeun. Ọlọ́run yìí sì Ọlọ́run yìí jà ní òjò. Ọlọ́run tún ní sùúrù fún bóyá lè rò pé yé yé òun lòun ya Àlùkùránì tóun sun ná ní tí mo ṣe yìí, Ọlọ́run sá Ọlọ́run tún fún Ọlọ́run ní sùúrù pé bóyá tún lè túbá ọba dáadáa lọ́lọ́run kò sí ń tọ́ka wa pẹ̀lẹ́ pé yá ọ wọ náà ni òun àtọ́lọ́run nù ni. Wọ́n palẹ̀ wa máa ń lọ́nu ni, ayé tẹnu ni, ayé tó máa jẹ́ tàwọn míì, ipò tó máa jẹ́ tàwọn míì, owó tó máa di tàwọn míì tọ́lọ́run bá kọ́ mọ́, ayé jíjẹ ó tó máa di tàwọn míì tọ́lọ́run bá kọ́ mọ́. Gbogbo ẹni ó kéwú kọ́ ní òfin, gbogbo ẹni ó kéwú kọ́ ní òfin wà àlìjánnà. Ẹlòmíì ò ké sé hà yóò sì wọ àlìjánnà.
فأن تكون إذا بكوا
في يوم موتك ضاحكا مسرورا.
في يوم موتك ضاحكا مسرورا.
ولدتك أمك.
ولدتك أمك يا ابن آدم باكيا.
Ajẹ́tùmọ̀ bí.
والناس حولك يضحكون سرورا.
Ọlọ́pàá wí bẹ́ẹ̀.
والناس حولك يضحكون سرورا.
Njọ́ ìyá rẹ bí ọ sáyé ẹkún ló sùn, èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí njọ́ wọn bí mi ẹkún mo sùn wáyé.
ولدتك أمك
Ìyá rẹ bí ọ.
يا ابن آدم باكيا.
Ọmọ ànábì Ádámà. Ṣé báàkì yá ni àbí báàkì yá?
باكيا.
Ẹkún ló sùn wá, ẹkún làwa gbọ́, agbẹ́kún làwa pé ó bí o, alihamudulilayi, ọkùnrin ló bí. Àwọn ìyá wa ẹ̀rí oníyẹ̀ àwọn náà ní káàbọ̀, kọ́dà bí wọn fẹ́ wá tọ́lọ́run sẹ̀.
ولدتك أمك يا ابن آدم باكيا.
Nígbà wọn bí ẹkún ló sùn wá, ẹkún òní làwa gbọ́ la fi ṣe ọ́ ní welcome.
والناس حولك يضحكون سرورا. والناس حولك يضحكون سرورا.
Gbogbo wa wá bú ẹ̀rín, alihamudulilayi, àwa la fẹ́ bọ́sọkùnrin ni wọ́n ní ọmọ ìyá kìíní ní ẹ̀fẹ́ àwa fẹ̀rín pàdé ẹ̀ sẹ́ẹ̀rẹ́kún tó sun tẹ̀yìn rẹ́rìn hùn, ẹkún tó sun ni tẹ̀yìn rẹ́rìn pàdé ẹ̀ hùn, ẹ̀yin fẹ́ kún tiyín pamọ́ ni ẹ padà sunkún ní fóun náà.
فأمل لنفسك أن تكون إذا بكوا في يوم موتك ضائكا مسرورا.
فأمل لنفسك أن تكون إذا بكوا في يوم موتك ضاحكا مسرورا. في يوم موتك ضاحكا مسرورا.
فأمل لنفسك.
Ọmọ ìyá mi, fàmọ́lì nafsika, wá ṣiṣẹ́ dáadáa fúnra rẹ̀ láyé. Njọ́ tí ń sọ̀rọ̀ ó jèrè ní dáadáa tó ṣe fẹ́mi láyé lèmi sọ̀rọ̀ ni àmì náà tún sọ tiwọn.
فأمل لنفسك.
Àbáwọn àfa wa tí wọ́n sọ wá dé èèyàn ọlọ́run ọba bíi ti bá wà nísìn bóun mi ti dùn ni bóyá bìkan ní bá ti máa kọrin pé àtẹ́lẹwọ́ ni mo bá láàmì ọmọ ẹni ọkọ eré ẹ ló yí.
فأمل لنفسك أن تكون إذا بكوا.
Bàbá mi ní ọkọ ò sì gé dànù.
في يوم موتك ضاحكا مسرورا.
Ààrẹ ni wí bẹ́ẹ̀.
في يوم موتك ضاحكا مسرورا.
Ṣiṣẹ́ rẹ kalẹ̀ fúnra ara rẹ, èyí táwọn àfa wa ṣe ń pa wa là ń sọ yìí.
Gbogbo ń tààrí lónìí àyàdọ̀ wọn mọ́, àyálé wọn mọ́, àmọ́ wọ́n sì ń bẹ àlọ́ kówó fún wọn mọ́, ń bẹ̀ láyìí ti ṣe ríre o.
Fa'amal li nafsika.
Wá ṣiṣẹ́ rẹ fún ara rẹ, ẹ̀rí àfààní lè nafsika, ṣiṣẹ́ rẹ fún ara rẹ o.
An takuna idha bakaw.
Kí ni òjò ṣiṣẹ́ rẹ àbẹ́ ẹlẹ́kẹ́? Kí ni òjò ṣiṣẹ́ rẹ fún ara rẹ?
An takuna.
Ẹni bá dáa fún ládùúgbò yín mọ́ gàn. Fọlá rẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn ni. Ẹ Ọlọ́run wọ́n sàwọ́lá fẹ́ lẹ́kẹ́ ìjọ da fáwa náà, Ọlọ́run má ba tiẹ̀ jẹ́ o, bá a ti ṣàdúrà nù. Àmọ́ gẹ́nẹ́ ẹ mọ́ gan àná wọ́n ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò ní mọ́tò wo bàbá àdíjà náà nírú ẹ̀ lókè òsè, ẹ wo wèrè lókè òsè. Sẹ́nu ilé ti yín nù, sẹ́nu ilé ti yín lókè òsè. Wọ́n lè yàrá mọ́tò tó wà ní gẹ́ẹ́nẹ́, èmi náà kọjá mọ́sárì mọ́tò ń tọ́ kẹ́yìn síta tòkun bọ̀ ni ìwọ òsì ra ti ìwọ ra tòṣogbo wálé. Mọ́gànyàn bàbá Kásùmù ti lóru ẹ̀ rí, sẹ́nu lẹ́yìn wọ́n ti lórí. Fàmẹ́l
Fa'amal li nafsika.
Ṣe dáadáa fún ara rẹ o.
An takuna idha bakaw.
Ṣe dáadáa fún ara rẹ, à ń takùnà ìzábà kan o, níjọ́ tó bá wá kú tí kálukú bá ń pè yéé Ọlọ́run ò mórí lánàá, alọ́wọ́ àsìmọ́ lánàá, kọ́dà sọ ọba sọ jàlábí àbúlù báyìí ni wọ́n wọ àmọ̀wá ń bẹ kó àṣojú mi wọ́n dé Ọlọ́run o, bí wọ́n ti sunkún ni kí náà wàá ṣẹlẹ̀.
Fi yawmi mautika dahika masrura.
Fi yawmi mautika, dáadáa tí wọ́n ṣe kalẹ̀ fún ara rẹ̀ ń njọ́ tó bá wá kú kí náà wàá ṣẹlẹ̀? Dahikan masrura.
Fi yawmi mautika dahika masrura.
Ajẹ́kùnmá bí fi yawmi mautika, njọba wa kú tí kálukú sunkún ni dahikan masrura, ìwọ́n mọ̀ wá rẹ́rìn lọ́dọ̀ Ọlọ́run bọ́lọ̀ mo dúpẹ́ o, mo dúpẹ́ tí ikú ká mọ́ lọ́wọ́ yìí o. Òtẹ́ẹ̀lì ní Coca-Cola ní kú ọ̀ka ẹlòmíì mọ́.
Fi yawmi mautika dahika masrura.
Aṣẹ́wó ọmọ pé ànánú àmọ́ na every Sunday e dey come. Nbẹ eré bẹ́ẹ̀rì tó ṣe àyíkalẹ̀ rẹ̀ ṣìnà pa ayé ẹ̀ bàjẹ́ síbẹ̀ ọ̀nà.
Fi yawmi mautika dahika masrura.
Nísìnyí làwọn ọlọ́pàá òde yìí wọ́n á gbé jáde, wọn ò ní gbégbé bẹ̀rù Ọlọ́run kankan. Àwọn ọlọ́pàá àwọn ti fi kíní kan bọ́ wọn kàn máa wọ̀ bọ̀ báwọn road safety ni ó sì wàá wọ ọ̀ ńbẹ̀ ni báwọn bá gbé báyìí Land Rover wọn ni wọ́n ní wọ́n bá ti ń gbé wọ́n jù sẹ́yìn Land Rover bẹ́ẹ̀rì rẹ̀ ọba àná kínní kò kúkú lè ṣẹ̀jẹ̀ mọ́ ọdọọdọ wọn àbí mọ́ṣúárì gbogbo ti sòkú ara rẹ̀ látara ìjìnà sí tọ́lọ́ ní àjìnà sí oníyàwó ńlé gbogbo tá à ń wá kíní ń bẹ lára wọn, ń bẹ lára àwọn ìyàwó wa ńlé bí ìbá ṣe sìnà tọ́lọ́ ní ọ̀pá wá. Ìyàwó ẹlòmíì fáìn jà lé ẹ̀ gan lọ síbẹ̀síbẹ̀ yìí ń wá lọ kọ́ yẹ kó wo ìyàwó rẹ̀ pé ìyàwó mi sì wá fáìn ju kíní sídìí tí ń wá lọ yìí náà lọ. Ìyàwó rẹ̀ dúró sán, ó dúró jalè gan lọ, àmọ́ sì ná òdúró lé àwọn ọmọ ọ̀dọ́ ọmọ ní wọ́n wọlé bọ̀ láago 12 àbọ̀, àwọn gbé tánu tánu ń gbé mi ní ẹ àgbẹ̀ mọ ohun mi, ìyàtọ̀ òun ni wọ́n mọ ohun ẹ ní máa rìn lóru tí ò sí náà ni mo mọ ohun ẹ ọmọ tí mo mú dání ni ẹ kí ló ń wá káàkiri, kí là ń wá tó báyìí? Obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin tó yẹ kó tọ́ bí kú bá ká ọmọdún ẹ̀ yọ̀ họ ni ṣe é bá ọnu tààlà wá wá obìnrin ẹni ọwọ́ wá lọ ní kọ̀kọ́ sáré jáde. Èmi sáà máa rí wọn tó máa dúró lábẹ́ igi ní òun lọ́wọ́ wá bá àmọ́ ń bò rí pé ó ti kú nínú ọkọ̀ dáńfó tẹ́jọ́ jókòó tó ọjọ́ fọwọ́ tẹ̀ la ńbẹ̀ làṣàrà ìlú dé àfi hàn obìnrin yà ti ọwọ́ rẹ̀ sí i láàpẹ́ ọwọ́ ẹ̀ nù owó yìí wọ̀ ń ọ̀rá sílẹ̀kùn dáńfó ọ̀sọ̀kalẹ̀ kọjá nìkan wá Ọ̀họ̀ lọ wọ́n á ń pẹ́ àmọ̀sá gbákẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jáde òkú mọ̀ nínú ọkọ̀ òun náà bọ́ ta pé ẹ̀tàn náà sí ara abo ta ni àṣà máa rí wọn. Mo ti rí wọn lálẹ́ yìí nígbà tí ń lọ ọ̀dọ̀ ya kínní.
في يوم موتك ضاحكا مسرورا.
Wo bí ọgbà wáyé, wo bí ọgbà lọ.
في يوم موتك ضاحكا مسرورا.
Àfẹ́lẹ́kẹ́ ní kí n bẹ̀rẹ̀ àdúrà torí kí gbogbo ó lè lọ lílọ múra ọ̀la kalẹ̀. Ẹ̀rí kí mo hànáǹsì pé a kú òlékòó láàárọ̀ yìí láago 7 àárọ̀, àwa ń bọ̀, àwa sọ̀sọ̀gbò lọ́dọ̀ Tinubu Shettima campaign office, ọ̀dọ̀ àwọn olóṣèlú ńlá wà lọ́dọ̀ Oyètọ́lá gọ́fúnà tí Adeleke gbà lọ́wọ́ ẹ̀, àwọn aláwa ṣe wáàsí fún ibẹ̀ kún tí àwa ti débẹ̀ apariwo àsí làwọn ń bọ̀ ní Ìlọrin, ibẹ̀ láti wáàsí náà la ní tọ́ apariwo àsí Ramadan à ń kiri kí Òṣogbo la parí ẹ̀ sí lọ́dún yìí. Ọlọ́run bàbá tún bẹ ó tún lọ́dún tí ń bọ̀.
Amina.
Ń bẹ ńlé lọ́la, ń bẹ ńlé lọ́túnla, ń bẹ ńlé ńjọ́ mẹ́rin, ń bẹ ńlé ńjọ́ márùn, ń bẹ ńlé ńjọ́ mẹ́fà, ń bẹ ńlé ńjọ́ méje.
وفي ذهابي إيابي ثم في سفري.
Ajẹ́tùmọ̀ bí àwọn lọ́lé.
وفي حضور غيابي ثم في طمحي.
Ọlọ́run ó bùn ọ lálùbáríkà.
آمين.
Ká lọ palẹ̀mọ́ fún pàǹbọ̀ lọ́la nílé Lailatul Kadiri. Ẹ má gbàgbé ẹni Ọlọ́run bá bùn lásọ funfun white white ní ẹ jẹ́ kí gbogbo wọ́wọ́ wá lọ́la. Ẹ dákun kádùá wa ó lè gbà. Aṣọ funfun dá kéèyàn fi bẹ́ẹ̀ lọ́hùn púpọ̀. Ẹ̀yin obìnrin léèsì tó le tó jẹ́ white, ẹni bá lè dín adìẹ wá nù yín, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ o. Ọlọ́run gbogbo àwọn ìyá lókè lè rúgbà tí ń ṣe wá sí lókè lè gbogbo àwọn ìyá tẹ́ ti kú ni ọlọ́mọṣà bá fi wọ́n sàlẹ̀ Jánnà.
Àmín.
Ìyá kan bẹ́ nu wọn, ìyá wa ẹ̀yọ̀ bọ́ ànábì àgbàlagbà ni o, tí ń bá ń bọ̀ sálá làfi dàmọ̀ pé ìyá dé. Tọ́ba wa dijọ́ Lailatul Kadiri yóò wá dúró láàrin ibi tí ìjòkó ni ó sì ga. Ọlọ́run yóò ṣe ìyá náà lérò àlùjánnà.
Àmín.
Ọmọ rẹ, àwọn ọmọ tó tẹ̀lé wa wọ́n wá gbé pálí bisikíìtì yóò rà, Ọlọ́run lọ́mọ yẹn tí rà wọ́n ti wá bá a sí i. Tẹ́ bá wá ń pé ya Rasulallah, tí ń bá ń ra ijó báyìí ya Rasulallah, ṣé wá rí ọwọ́ tí ń tì wọ bisikíìtì ni yóò máa fún wa ni yàrá ọ̀tọ̀lẹ́ ni ó gbé kùnú wá, la ilaha, ọ̀tọ̀lẹ́ ni ó kò tí wá, ọ̀tọ̀lẹ́ tó dé pọ̀pọ́ọ̀fù wá. Àmọ́ ẹ dákun, ṣe é rí lọ́la ni ẹ̀yin tẹ́ ẹ bá dín adìẹ wá tó ṣe pé atalẹ̀ fi yí wájú tébù tèmi ní ìní ẹgbẹ́ wá. Kìí ṣe ìtẹ́ mọ̀ pínlẹ̀ àárín ara yín. Aláàjì èmi ìyá Ṣẹ̀rífà adìẹ èmi jẹ́ àgíríkì o, ọlọ́wọ́n jọ da fún yín wọn máa jẹ adìẹ ìbílẹ̀ ẹ̀ẹ́dín tí ó da pẹ̀lú ata. Aláàjì ẹ dákun, kúlà ẹ má jẹ́ ọ sọnù, àwa náà mọ̀ọ́dọ̀ lóhùn pé kúlà rẹ ò lè sọnù, ẹ máa tò sí àyín fún wa. Ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ ibi tó ń jókòó láàrin wá sí bí ráìsì ìdajì pẹ́rẹ́gì ló lè ṣe ní ẹ̀rọ máa bù láàrin ara yín, ẹ máa jẹ pure water máa fún wọn, má jẹ́ ọmọ ariwo dání. Àdúrà tá a bá ń ṣe á sì máa ṣe lọ. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹ yóò bá ní Muhammad
sallallahu alayhi wa sallam.
Ṣé bẹ́ẹ̀ ṣe lè yòǹbó ẹ̀ mọ́nu?
Sallallahu alayhi wa sallam. Salli ala Muhammad.
Ẹbí ẹlẹ́ẹ̀kẹta bí ká nẹ́bí ọ̀dà.
Sallallahu alayhi wa sallam.
Bá ti ṣe lọ́la nù. Ẹ̀yin ọkùnrin náà, tó bá ní bisikíìtì náà lọ́wọ́ náà lè ra wá ní kọ́dà làbídùn ọgbàládá bí tó jókòó sí ní alájì làbídùn ni ọ̀gẹ̀dẹ̀ bíi márùn náà wọ́n náà lọ́pọ̀ nípa rẹ̀ kárí ọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ tó dáa, kìí ṣe èyí tí ọlọ́mọnú tẹ́ bàbá ń bàbá wàá jẹ tán tí ọmọ pé wọ́n lọ́hùn ìwọ. Láàdáa lọ́lọ́wọ́ fẹ́ gbà kí bàbá tọ̀wọ́ bọ̀ bá tutọ́ pé ìwọ ọ̀gẹ̀dẹ̀ òṣù wo lọ́wọ́ fún mi yìí, má gbèrú ẹ̀ wá o. Ntọ́lọ́n bá bùn ọ́ lágbára, ìwọ náà gbé wá kí gbogbo ọmọ ọdún yìí lọ́la. Bójú ọba yìí rọ̀ lọ́la, tá a bá di pé a fẹ́ àmúra tá a dé lòjó dé, ẹ máa bọ̀ ọjọ́ kejì á ṣe. Bó sì wọ Ọlọ́run, ó lè fún wa lọ́jọ́ ẹ ló fún wa lálẹ́ yìí nísìn, bọ́bá tún fún wa bẹ́ẹ̀ lọ́la tọ̀ á sì nǹkan wa lọ́la. Bọ́ọ̀lù ti jẹ́ nù ni wàláyé gbogbo yín lọ́lọ́run ó jọ dáa fún.
Amina.
Ẹ máa bọ̀ lọ́la kí gbogbo wa náà wá àfà káwa bẹ Ọlọ́run kó tó sọ wa dọdún mi kó dákun.
Allah.
Ntí kádàrá burú sínú ta ni ọdọọdún tí ń bọ̀ nù wa nísìn, Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run mọ́sàjẹ́ Ramadana yóò kó ẹ̀ṣẹ̀ wa lọ Ọlọ́run.
Amina.
Dákun àjámà kankan ìwọ Ọlọ́run àfẹni ọba ní ọjàmá mọ́sàkàwá kí ni ọjàmá nǹkan lọ́dọ̀ rí Ọlọ́run.
Amina.
Oni ma ya abawu bikum rabbi lawla du'aukum fakad kazzabtum fasawfa yakunu lizama. Ọ Ọlọ́run Kuranu dùnfà láyìlá oni ma ya abawu bikum rabbi, ẹ bá ti jámà kankan, ẹ wò ma ya abawu bikum rabbi, Ọlọ́run ní ẹ bá ti jámà kankan lọ́dọ̀ òun Ọlọ́run, lawla bí ẹ bá ṣe du'aukum, àdúrà yín tẹ̀ ń ṣe. Ẹ wò nǹkan báwọn wọ́n tẹ̀ ń ṣàdúrà sọ gbọ́ báwọn máa ṣàdúrà bọ́ bá kírun tán fúnra rẹ̀ ṣẹ́jú méjì, Ọlọ́run mọ́sàjọ́ da fún bàbá mi, Ọlọ́run jẹ́ n rí bàbá mi tọ́jú, Ọlọ́run jẹ́ n rí ìyá mi tọ́jú, gbogbo bọ́yá mi ti tọ́jú mi, Ọlọ́run jẹ́ n rẹ́lá ajá sẹ̀sán fún Ọlọ́run mi bá tiẹ̀ ní tọrọ owó mọ́tọ́, Ọlọ́run wọlá ìyá mi ibùn mi lówó kí n kẹ́ kí n gẹ̀. À ń ṣàdúrà ni wọ́n ṣe salamu aleykum warahmatula, salamu aleykum warahmatula, ó ní yé mo gbọ́ yéego ta ló score, ẹ wo wèrè ta ló score. Faiza farata fansab, Ọlọ́run bẹ́ẹ̀ bá kírun tán fansab, ẹ fi gégérù yín lélẹ̀, bẹ́ẹ̀ bá fi gégérù yín lélẹ̀ ni wa ila rabbika fargabu, ẹ sojú kòkòrò lọ́dọ̀ Ọlọ́run ọba yín. Ọ yóò ṣe kò ní í sẹ́ni àdúrà ọmọdé àjẹgbé lọ ẹni bá ládùúgbò ìgbà kọ́bọ́ sáàrin wa ní ká dá àlámútàrà kéfà jọ fún yóò mọ̀ pàdúrà ń gbà ńgbà tí ń bá ń lọ tí ń bá ń rí èèyàn bíi 30, èèyàn kan náà lórí bá wọ́n sọ fún ọ̀nù. Ẹja farabalẹ̀ àfàdúrà túká bá ti fi túká ni ajọ́túmọ̀ bí Bọ́ wájú ní ẹja máa gbé níta fẹ́ wù yìí lọ́lé.
Akramakumullah.
Sẹ́ni gbogbo ẹ ti ṣe kése mu, ẹ máa dàníyàn, ẹ jẹ́ ó ṣe kése bẹ́ẹ̀, ẹ máa dàníyàn. Kí ló ké fún wa fáyì?
Kún fà kún náà sà.
Má ké kún fáyẹ̀ kún ọ̀làlá, ké kún fáyẹ̀ kún.
Akramakumullah.
Kí ló tún wọ̀ kó tún ké?
Fatiha, Ayatul Kursi, Ayatul Kursi.
Ayatul Kursi ọ̀yà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bá fún mi ní 1000.
بسم الله الرحمن الرحيم.
Bọ́ ọba délé ọmọ ọlọ́fi sẹ́ló téèpù lẹ́sọ̀ gbọ́.
الله لا إله إلا هو الحي القيوم.
Mọ̀jẹ̀ ń jẹ́ tán Ọlọ́run.
لا تأخذه سنة ولا نوم.
Ọba tó ṣe pé látàkùsù sínátún, ẹ wò látàkùsù sínátún, ẹlòmíràn mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ nǹkan ké kùrìsì yìí ni. Ọba tó ṣe pé látàkùsù sínátún kò tó gbérí báyìí.
ولا نوم.
Ká tó wá pé oorun.
له ما في السماوات وما في الأرض.
Ọba tó ṣe pé gbogbo ohun tí ń bẹ nínú sánmà méjèèje, sánmà alákọ̀ọ́kọ́ sẹ́lẹ̀kejì ìrìn 500 ọdún, ẹlẹ́ẹ̀kejì sẹ́lẹ̀kẹta ìrìn 500 ọdún, ẹlẹ́ẹ̀kẹta sẹ́lẹ̀kẹrin ìrìn 500 ọdún, ẹlẹ́ẹ̀kẹrin sẹ́lẹ̀karùn ìrìn 500 ọdún, ẹlẹ́ẹ̀karùn sẹ́lẹ̀kẹfà ìrìn 500 ọdún, ẹlẹ́ẹ̀kẹfà yìí sẹ́lẹ̀keje ìrìn 500 ọdún. Gbogbo tí wọ́n ń bẹ nú ẹ̀, Olúwa tìyẹ ni.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Ntọ́lọ́wọ́ bá lọ́wọ́ sí ta ń lè ṣe.
يعلم ما بين أيديهم وما خلفهم.
Ọlọ́wọ́ bá ọmọ tí ń bẹ níwájú, ó sì máa tí ń bẹ lẹ́yìn. Èmi Bukhari Musa mo ti jókòó yìí, wọn mọ tí ń ṣẹlẹ̀ lẹ́yìn àbíkú ṣẹ̀ṣẹ̀ wá sí báyìí. Tọ́lọ́hún kì í gbogbo nǹkan lọ́mọ.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Oh, la ilaha illallah.
وسع كرسيه السماوات والأرض ولا يعود حفظهما وهو العلي العظيم.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Ẹ tẹ́wọ́ yín méjì.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ọkù bisimilayi kan iná àti iná kàtàkì inú ilé wa tá à ń lọ sùn ni, yàrá rẹ tó ń wọ̀ lọ nísìn, ilé rẹ tó rẹ́ǹtì tó ń lọ nísìn, ẹ jẹ́ kí bisimilayi kan iná àti iná kan. Ọlọ́run má jẹ́ abábànújẹ́ sùn bẹ́ẹ̀.
آمين.
Má sì jẹ́ abábànújẹ́ jí.
آمين.
Má jẹ́ akó àgbákò lójú ọ̀nà.
آمين.
Má jẹ́ àgbákò ọ̀sálábàápàdé wa.
آمين.
Ètò gajù ńlá padà sí ibú, má jẹ́ ọtọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa yìí.
آمين.
Àwa Ọlọ́run.
آمين.
Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Salatu rabbi wa salamuhu.
صلاة ربي وسلام.